Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. So guys, I don't want to waste too much of your time. I just want us to get right into it. So, Olori Sekinat Elegushi granted an interview and she said some interesting things that I want us to do amebo on. Let's listen to it together and see how it goes.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Wọn ò tí ì bí o. Àkó possible, wọn ò tí ì bí.
First and foremost, I never really knew wípé Olori Sekinat, that she's this outspoken. I never know she's this outspoken on a very good day. We only see her attend parties looking all glam and glamorous and the rest of it.
Ìdẹ lọ bẹ mi sí. Mummy mi ní shop. Arámidé Àjọkẹ́ Elégùṣì. Ọmọ Èkó ni mí. Ìlú Èkó yìí dẹ̀ lọ bẹ́ mi sí. Mummy mi ní shop ní Lagos Island. Ibẹ̀ ni Kábíyèsí Ọba Saheed Adémọ́lá lọ́n ti rí mi. Lọ́dẹ̀ tí wó kóńkó mọ́ mi. Lẹ́ mo fún wọn láàyè, a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ àdọ̀rẹ́. Mo sọ fún wọn pé mo lẹ́ni tí mò ń fẹ́. Wọ́n ní ẹ kò sí problem. Ṣèbọ̀ ọ̀rẹ́ lásán la kò fẹ́ ṣe. So ńgbà míì tí bá kúrò ní shop, mo máa sọ fún wọn pé mo fẹ́ lọ bá boyfriend mi. Kábíyèsí máa sìn mí débẹ̀. In fact, wọ́n mọ̀ àdẹ̀bẹ̀rẹ̀ àdẹ̀ ń ṣe kẹ̀kẹ́ ńgbà tó di two
Wọ́n ní kábíyèsí máa sin àwọn lọlé boyfriend. Mo wonder bí boyfriend yẹn ṣe máa wá máa feel tí ọkùnrin kan bá sin girlfriend mi wá sílé mi. Ó lágbára o.
2003, wọ́n propose sí mi pé àwọn fẹ́ fi mí ṣèyàwó, but mo nífẹ̀ẹ́ wọn, àwọn náà nífẹ̀ẹ́ mi, even bó ṣe jẹ́ pé wọ́n sì láwọn obìnrin míì. Ẹni tó like obìnrin bẹ́ẹ̀ àti ilẹ̀ ló ti jẹ́ kí n ti wò pé, ah, mi ò lè deal.
Ẹ bọ̀tẹ̀ yìí náà ní boyfriend kan tẹ́ ẹ̀ ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà o. Kí wá ló wá ṣẹlẹ̀ sí ẹ olórí ò bá wọn sọ story yẹn délẹ̀? Kí wá ló wá ṣẹlẹ̀ sí boyfriend tẹ́ ẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn?
But àṣà ṣe títí tí tó fi sọ pé àwọn fẹ́ fẹ́ mi. Ọlọ́run ti fún mi ní sùúrù àti ìfaradà.
Láti kékeré mi, ọkọ mi mọ̀ pé mi ò ń dà wọ́n láàmú lórí olóbìnrin dé tó mo mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ mi dọ́kàn, wọ́n dẹ̀ fi mí síwájú. So kò sí ẹnì kankan tó lè wá tó lè mì mí àbí tó lè jẹ́ kí n máa wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀?
It is her self-confident for me. It is, when you are, ẹ̀gbọ́n kan tó sọ bẹ́ẹ̀ yẹn, ó ní òun mọ̀ wípé ọkọ òun nífẹ̀ẹ́ òun, ó dẹ̀ máa ń fi òun ṣe aṣíwájú, so kò sí ìmì kankan tó lè mì òun, kò sóbìnrin kankan tó lè wá from nowhere tó lè mì òun, because òun mọ ipò tóun wà nínú ọkàn ọkọ òun àti nínú ilé ọkọ òun. It is the self, when you are full of confidence, it is the self-confidence for her.
Ẹ mọ̀ pé àwọn náà mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. So kò sí nǹkan tó ń bà mí lẹ́rù. Wọ́n lọ́rẹ̀ẹ́ lóríṣiríṣi, èyí tó máa fẹ́ tó máa dúró, èyí tó máa fẹ́ tó máa lọ.
tí ò ní dúró.
Títí gbogbo ọkùnrin ni, kò ń ṣọkọ mi nìkan. Ó wá kù sọ́wọ́ òbí ìyàwó tó wà nílé bó ṣe fẹ́.
Àwọn èèyàn wá ń gba the moment she said pé gbogbo ọkùnrin ni, lot of people start criticizing and said, oh, she should speak for herself or for her husband alone. I think you people are not getting the perspective in which she's trying to say it from. When she said gbogbo ọkùnrin, she's probably referring to kingship, looking at it from the kingship perspective. Ó lójú ọba, mi ò fẹ́ fi pé bóyá ọba kan wà tí ò ní ṣìnà lára. And she said her husband has been a ladies' man from the start.
Ṣe àárín yẹn, èmi ò ní wàhálà kankan pẹ̀lú irú yẹn because mo mọ̀ pé ayé mi tèmi ni, kò sẹ́ni tó lè gbà.
Ó ní òun mọ̀ wípé ayé tòun o, tí tòun ní, kò sí Jupiter kankan tó lè gbà ọmọ. It is the confident for her. It really made me fall in love with this woman, honestly. It is the confident for her. Ipe o, òun mọ̀ póbìnrin wà o, èyí tó máa fẹ́, wọ́n jọ máa fẹ́ ra wọn, èyí tó máa wá, èyí tó máa lọ, èyí tó dẹ̀ máa dúró, ṣùgbọ́n òun mọ̀ wípé ayé tòun, kò sẹ́nìtì tó lè mì òun kúrò. It is that confident. Ìyẹn gan ó ti parí ọ̀rọ̀. Mo máa ń like kí obìnrin máa ní confident.
Kò tiẹ̀ ṣe nǹkan tí mo ever fi ìṣẹ́jú kan rò pé mo fẹ́ pín ọkọ mi pẹ̀lú obìnrin mi. Wọ́n lè máa ṣe girlfriend níta, òun yẹn ò ṣe àwọn yẹn normal, but ó ti ṣe, I don't know.
Tí mo fẹ́ bèrè náà pé bó ṣe ti wá ṣẹlẹ̀ yìí nǹkan.
Ah, nǹkan kò ṣẹlẹ̀. Èmi nìyàwó ọkọ mi, èmi nìyàwó ọkọ mi, ọkọ mi lọ́kọ mi, èmi nìyàwó ọkọ mi.
Ṣe gbọ́? Ó ní èmi ní ìyàwó ọkọ mi, ọkọ mi ní ọkọ mi. Wípé ó fẹ́ ìyàwó yẹn, kò sí nǹkan kan, èmi sì ní ìyàwó ọkọ mi, ọkọ mi dẹ̀ sì ní ọkọ mi. Olórí Sekinat, you deserve one crate of Hennessy, honestly.
Mi ò rò pé mi ò ní lọ́mọkùnrin, but Ọlọ́run nínú àánú ẹ̀, nínú ọlá ẹ̀, nínú ìfẹ́ ẹ̀, ó fún mi láwọn ọmọbìnrin mẹ́ta. Pé wọ́n lọ́ba dé, wọ́n fẹ́ jọba, obìnrin ò lè jọba, but kò síbi tí ọmọkùnrin lè dúró táwọn ọmọ mi ò lè dúró. Mi ò ever rò rí. So even ìgbà tí daddy wọn ṣaláìsí tán ní àwọn ló kàn, mo sunkún, mo ní mi ò fẹ́. Àwọn náà láwọn ò fẹ́ because wọ́n ti wọnú iṣẹ́ òṣèlú.
Home training is different from being a jealous person. And also, don't compare being patient with home training.
Wọ́n ti fẹ́ lọ ṣe díje House of Representatives l'Abuja àti ní campaign office àti everything with the support of his dad and governor of Lagos State gbà yẹn, bàbá wa Bọ́lá Ahmed Aṣíwájú Tinubu.
Ti máa ń ṣe ní àárín ẹbí àti àwọn èèyàn tó kàn máa ń wá bá mi fún ìrànlọ́wọ́. Ìgbà tó ó dọdún 2019 ni àwọn olólùfẹ́ mi kan àti àwọn àgbàlagbà sọ pé nǹkan tó rọra ń ṣe, tó rọra ń bò nínú ilé yìí, àwọn ẹlòmíín náà fẹ́ àǹfààní yẹn níta. So la ṣe wá bẹ̀rẹ̀ lórí Instagram ní ọdún 2019. Àwọn
I love that statement nígbà tó ní pé ó ní ìfẹ́ mi tọkàntọkàn, ó dẹ̀ fi mí ṣe aṣíwájú. Ó fi mí ṣe aṣíwájú, ó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ó dẹ̀ fi mí ṣe aṣíwájú. Honestly, that is, he values her even though he has other women, girlfriend, side chick, whatever. Ó fẹ́ yàwó èmi, ó sì fi ṣe aṣíwájú. Position ni ẹ̀, kó fẹ́ igba, kó fẹ́ ọ̀rún, wọ́n sì máa ṣe kíni, wọ́n sì máa bá nínú iwájú. Aṣíwájú tó wà náà ló sì máa wà. Honestly, that is the self-confident. That is a woman that has a self-confidence, that knows what she is into, tó mọ ó ṣáà ti mọ̀ tẹ́lẹ̀ pé òun kóbìnrin from day one, so kò jẹ́ tuntun. But kò ever, ká má parọ́, when Sekinat, when the king married another wife, she never believed that he would marry another wife. She never believed. But nítorí pé ó ti jẹ́ ọba, ó mọ̀ wípé bó pẹ́ bóyá. And that is one thing táwọn obìnrin tó bá ń fẹ́ ọmọ ọba, tó bá ti di pé bóyá wọ́n ti ní pé òun ló máa jọba báyìí, wọ́n máa èmi máa sọ pé rárá, òun ò gbà o, because ó mọ̀ nǹkan tó bá ti dórí ipò ọba, kò sí ni ó máa fẹ́ yàwó ṣáá ni. Fẹ̀kàntẹ́lẹ̀, bàbá tó bí òun fúnra ẹ̀, tó bí ọba, ọmọ ọba tó ń fẹ́, òun ní kọ́kọ́ ni ìyá ẹ̀ fẹ́, òun ní kọ́kọ́ ni ìyá ẹ̀, ní kọ́kọ́ ni bàbá ẹ̀ fẹ́. Bó ṣe bá expect kó wá jẹ́ pé wọ́n nìkan ló fẹ́ fẹ́ yẹn, òun ló ń.
Youth tí mo, àwọn Gen Z, wọn ò fẹ́ nífaradà bí àwa ṣe lè nífaradà. Even àwọn generation tèmi, kò ń ṣe gbogbo èèyàn ló nífaradà. Kínní náà ó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ láti lé, ó ní ṣe pẹ̀lú sùúrù, ó ní ṣe pẹ̀lú bó ṣe tọ́ wa, ó ní ṣe pẹ̀lú báwọn òbí wa ṣe lè gbà wá nímọ̀ràn tó. Bá àwọn ọmọ òde ìsẹ̀yìn, wọn ò fẹ́ bọ́kùnrin ṣe one, wọ́n fẹ́ ṣe two, three, four, because wọ́n believe pé right tó ní làwọn ní.
Ẹ̀kọ́ òbí.
Àtijọ́ tí mo ti wọlé ọkọ, mi ò pọ́kọ́ mi lórúkọ rí. Kò tí ì jọba, mi ò mọ̀ kó máa jọba. Mi ò dé bá Kábíyèsí Elégùṣì báyìí. Yàrá méjì la fi bẹ̀rẹ̀. Mi ò fẹ́ wọn nítorí nǹkan kan, because ọ̀dọ́mọdé jọ ni wá. Kò ń ṣe pé wọ́n ti ní owó, kò ń ṣe pé wọ́n ti ní ipò.
Ẹ but ọmọọba ni wọ́n o, olórí. Boyfriend yín yẹn, kí ló dé tẹ́ ẹ ṣe fílẹ̀ fún ọmọ fún Saheed? Torí pé ó jẹ́ ọmọọba ni, ó lè má tí ní owó, ó lè má ní owó, and yes, one's father's money is not one's money. So ó lè má jẹ́ pé what she means by that is, kò ń ṣe pé he was super rich the way he is now. Then they started from afresh. They started with two rooms. And don't forget, when his Saheed father was there, Lagos wasn't what Lagos is now. So it's not as if his father was a billionaire and stuff like that. And he has lot and lot of children then as well. Don't forget that aspect of it. And again, Sekinat herself is not from a poor or wretched, is not from a poor family as well. So kò ń ṣe pé bóyá nítorí owó gan ló ṣe fẹ́ lọ títí, because òun gan kò ń ṣe pé bóyá elébi náà ni àwọn ẹbí ti tòun náà, but ọmọọba náà máa pẹ̀lú náà anyway. Ìfẹ́ náà tún wà nú ẹ̀, ìfẹ́ ara wọn náà tó fẹ́ fẹ́ra wọn.
Ṣe pé wọ́n ti ní nǹkan kan. So ìfẹ́ lèmi ní sọ́kọ mi. Àwọn ọmọ òsín òun láti ti ní gbogbo nǹkan yìí kan tó dúró. Wọn ò fẹ́ bọ́kùnrin kankan jìyà. Ó pẹ̀lú nǹkan tí ìgbéyàwó ṣe ń túká.
Honestly, I never knew she was this outspoken, like I said earlier. And this interview made me really fall in love with her more because this is a smart woman.
This is a smart woman. I love when she said, when the Olori said, no one can take her space, with confidence ní o, that no one can take her space with confidence. So bí kábíyèsí fẹ́ 20, bó fẹ́ 30, kò sẹ́ni tó lè gba ààyè ẹ̀. Òun ló ń sọ yẹn, and that is a woman that is filled with confidence. Confident ló fi sọ, kò sẹ́ni tó lè gba ààyè òun. Àní tòótọ́, kò sẹ́ni tó máa dẹ̀ sí nídìí tó máa gba ààyè ẹ̀. Apẹ́pẹ́pẹ́, òun àti ọkọ òun àti kábíyèsí wọn jọ lóra wọn gbó. Bí bàbá fẹ́ 100, kò sẹ́ni tó lè gbà yẹ. That is a woman that has confidence. That is a woman tó jẹ́ wípé tó mọ, tó ní ẹ̀kọ́, tó dẹ̀ ní sùúrù. Sùúrù nìyẹn fi ń gbélé ọlá. Ẹni tó bá ní sùúrù lè gbélé ọlá. Sùúrù, ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Bọ́n ṣe máa ń sọ pé obìnrin máa ní sùúrù ilé ọkọ, ilé ọlá, pé o fẹ́ ọba, sùúrù ẹ ó máa times 100. And tó bá ní, tó bá jóbìnrin tó wà tó, if you are a woman with a low self-esteem, you cannot. It is a woman that has confidence. Wípé wọ́n fi ẹ́ ṣe aṣíwájú yẹn lásán, ó ti pa gbogbo ẹ̀, ó ti pa gbogbo ẹ̀ rẹ́, ó ti pa gbogbo ẹ̀ pa. She has that confidence, and that is what I love about her with this interview. Ọkọ mi ní ọkọ mi, èmi dẹ̀ ní ìyàwó ọkọ mi. That is a woman that has confidence. Even though he has other wives, but èmi ni ìyàwó ọkọ mi, ọkọ mi dẹ̀ ní ọkọ mi. Kò dẹ̀ sí anybody tó lè ṣì mí nídìí. That is a woman with confidence.